Peter Obi kó dààmú bá Tinubu pẹ̀lú Àtìkù. Koríko tí èèyàn kò kà sí kinní kan, koríko bẹ́ẹ̀ á máa fọ́ èèyàn lójú nígbà míì o. Bí ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ń pè ní Peter Obi tó fẹ́ẹ́ díje du ipò ààrẹ máa ti ń rí lọ nìyí o, nítorí ẹni tí àwọn olóṣèlú ńlá ńlá kò lérò pé yóò tú irun kan lára àwọn ni, tó wáá jẹ́ òun gan-an ló fẹ́ẹ́ dá egbò àdáàjinná sí wọn lẹ́sẹ̀, egbò tí kò ní í jẹ́ kí wọ́n ráàyè rìn jáde. Lóòótọ́ ni Aṣíwájú Bọ́lá Tínúbù pẹ̀lú àwọn èèyàn tirẹ̀ ń ṣe bíi ẹni pé kò sí kinní kan, ṣùgbọ́n lójú ayé ni àwọn náà ti wádìí, wọ́n sì ti gbọ́ pé mẹ́wàá wà, àti pé bí àwọn ò bá tètè múra sí ọ̀rọ̀ Peter Obi yìí, ohun tí àwọn rò kọ́ ni àwọn yóò tọ́ wò. Ọ̀rọ̀ náà yóò sì le fáwọn ju bí àwọn ti rò ó sí lọ. Àtìkù tó ti rò pé kò ní í ṣòro fóun láti fa Peter Obi mọ́ra bí òun bá ti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ PDP náà ti wáá rí báyìí pé ẹ̀ẹ̀mọ̀ ti kúrò ní iye tí wọ́n ń tà á tẹ́lẹ̀, kínní náà ti léwó sí i. Nígbà tí wọ́n ń du ipò ààrẹ ní ọdún 2019, Òbí yìí ni Àtìkù mú gẹ́gẹ́ bíi igbákejì rẹ̀. Ètò tí wọ́n sì sọ pé ó ṣe nígbà náà ni pé òun kò ní lò ju sáà kan lọ nítorí ọjọ́ orí òun. Ṣe nígbà náà Àtìkù ti pé ọmọ ọdún 72, 72, pé bí òun bá ti lo sáà kan tán, òun yóò fààyè gba igbákejì òun yìí láti máa bá ipò náà lọ nítorí pé òun sì kéré lọ́jọ́ orí, yóò lo ọdún 8 tirẹ̀ pé pérépéré. Pẹ̀lú bí ẹ̀jẹ̀ báyìí, Peter Obi fi gbogbo ohun tó ní sílẹ̀, ó sì tẹ̀lé Àtìkù, wọ́n sì jọ ja ìjà náà dé ojú ibi tó lápẹ̀rẹ̀. Ohun tí Àtìkù kò mọ̀ ni pé àwọn aṣáájú ilẹ̀ Ibo kan ń bínú nígbà náà tí wọ́n ní kí ló dé tí Peter Obi gba ipò kejì, kí ló dé tí kò lọ́ọ́ du ipò ẹni tí yóò ṣe ààrẹ lórúkọ PDP nínú ẹgbẹ́ wọn nígbà náà. Bẹ́ẹ̀ kì í ṣe àwọn olóṣèlú nìkan ni wọ́n ń bínú bẹ́ẹ̀ nígbà náà. Àwọn ọba àti àwọn ìjòyè ìlú míín tí wọ́n ti ń wòye pé ọjọ́ wo ni yóò kan Ibo láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí náà bá wọn dá sí i. Peter Obi fúnra ẹ̀ ló bá wọn sọ̀rọ̀ nígbà náà pé ọdún 4 kò ní pẹ́ẹ́ dé, tí ọdún 4 bá ti pé tí Àtìkù bá lọ, òun yóò padà di ààrẹ bí wọ́n ti ń fẹ́. Ṣùgbọ́n Àtìkù kò wọlé lẹ́yìn tí wọ́n dìbò náà tán. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aráàlú kò yéé pariwo pé òjòòrò ní Buhari àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe fún un títí tí wọ́n fi ń lọ sí kóòtù tí wọ́n ń ja ìjà yìí, Òbí kò kúrò lẹ́yìn Àtìkù, ó bá ja ìjà náà títí tí wọ́n fi parí ẹjọ́ náà ni. Nídìí èyí, ọ̀pọ̀ èèyàn ló ti rò pé bí wọn yóò bá tún du ipò ààrẹ nínú PDP, Òbí ni Àtìkù yóò tì lẹ́yìn láti gba kínní ọ̀hún. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu gbogbo èèyàn, Àtìkù fúnra ẹ̀ ló tún jáde, ó ní òun yóò tún du ipò náà nítorí òun kò tí ì dàgbà má lábẹ́, eegun ẹran nìkan lòun kò tí ì lè fọ́, òun sì lè ṣe ààrẹ Nàìjíríà dáadáa, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ọdún 86 lòun yóò jẹ́ nígbà náà. Níbi tí inú ti bí Òbí àti àwọn èèyàn rẹ̀ nìyí. Kíá ni Òbí ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ tó ń rí àwọn ọba àti àwọn ìjòyè ní gbogbo àgbègbè wọn. Lẹ́yìn tó sì ti bá wọn sọ̀rọ̀ káàkiri lòun náà múra láti du ipò náà pẹ̀lú àwọn Àtìkù nínú PDP. Ṣùgbọ́n bí ojú ọjọ́ ṣe ń lọ náà ló ń fi hàn pé bó bá wà nínú PDP, àwọn Àtìkù yóò fi ẹ̀yìn rẹ̀ gbolẹ̀ lásán ni, yóò sì ṣòro fún un láti jáde mọ́. Nítorí rẹ̀ ló kúkú ṣe ní òun kò bá wọn du ipò kankan mọ́, ó sì padà sẹ́yìn pé òun yóò wá inú ẹgbẹ́ mi-ín lọ. Ohun tó sì gbé e dé inú ẹgbẹ́ Labour yìí rèé. Ọ̀rọ̀ náà kò jẹ́ kinní kan lójú àwọn PDP, kò Tilẹ̀ já mọ́ nǹkan kan lójú Àtìkù fúnra ẹ̀. Ó ní erémọdé ni Òbí ń ṣe, nígbà tí ọ̀rọ̀ bá dé ojú ẹ̀, òun ni yóò ṣiṣẹ́ fún. Inú ló bí i tó fi sá lọ sínú Labour, ibẹ̀ kì í ṣe ilé rẹ̀ rárá. Ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ Labour fa Òbí kalẹ̀ pé òun ni yóò du ipò ààrẹ, ọ̀rọ̀ náà kọjá ohun tí Àtìkù lè mú mọ́ra mọ́, ń ló bá sáré ránṣẹ́ pé Òbí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n jọ sọ náà kò já síbì kan tó dára fún Àtìkù, nítorí Òbí kò yéé tẹnu mọ́ ọn pé ẹgbẹ́ ti fa òun kalẹ̀, Labour lòún wà, òun kò sì lè padà sẹ́yìn mọ́, ọ̀rọ̀ náà yóò di ìsọnù. Láti ìgbà náà ni Àtìkù ti ń yọ̀ǹda Òbí, àwọn tó sì wá ń rí yìí mú ìdààmú bá òun àti àwọn tí wọ́n jọ ń ṣètò ìdìbò ààrẹ rẹ̀, nítorí ní gbogbo ibi tó bá yí sí nílẹ̀ Ibo ló ti ń kan ọwọ́ Òbí, kò sì rò pé bí kinní náà yóò ṣe rí nìyí rárá. Ohun tó fa èyí fún Àtìkù kò ju pé àwọn Ìgbò yìí ti rí i bí ẹni tó ń tàn wọ́n, nítorí wọ́n rò pé yóò mú Òbí ni tàbí kó mú ọmọ Ibo míì fi ṣe igbákejì rẹ̀, yàtọ̀ sí Okowa tó jẹ́ ará Delta tó tún lọ́ọ́ mú. Di bí a ti ń wí yìí, Àtìkù kò tí ì mọ bí òun yóò ti ṣe la ilẹ̀ Ibo já àti òun yóò ti yíjú àwọn olùdìbò ibẹ̀ sọ́dọ̀ ara tòun. Bẹ́ẹ̀ lára ohun tó ti gbójúlé ni pé òun yóò rí ipò púpọ̀ kó láti ilẹ̀ Ibo, àmọ́ kò jọ pé kinní náà fẹ́ẹ́ rí bẹ́ẹ̀ mọ́, èyí sì kó ìdààmú gidi bá a. Bí wọ́n bá ń sọ pé ẹnìkan yóò jáde láti ilẹ̀ Ibo tí yóò gbilẹ̀, Tinubu kò ní í ro ẹni náà sí Peter Obi láéláé. Òun kò rí i bí olóṣèlú kan tó tó láti kojú òun bí ìdíje òṣèlú bá bẹ̀rẹ̀, ó sì ti mọ̀ nínú ara rẹ̀ pé gbogbo nǹkan lòun ti kó tán, òun yóò sì rí ìbò nílẹ̀ Ibo náà bíi ẹní ń ṣeré ni. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òṣèlú yìí ni Tinubu ti fa ọmọ Ibo kan sínú ìjọba rẹ̀, Joel Igbokwe ló ń jẹ́. Ìgbàkigbà tí olóṣèlú ilẹ̀ Ibo kan bá sì fẹ́ẹ́ sọ̀rọ̀ sí Tinubu tàbí ìjọba Èkó, ọkùnrin yìí ni yóò dáhùn tí yóò sì tètè máa ka oríṣiríṣiì oore tí Tinubu ń ṣe fún Ibo àti bó ṣe fẹ́ràn wọn tó. Kò pẹ́ rárá lọ́dún tó kọjá nígbà tí àwọn olówó ilẹ̀ Ibo kan fẹ́ẹ́ máa halẹ̀ pé àwọn kò rí oore Tinubu, Igbokwe ló dáhùn pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Ibo ló jẹ́ Tinubu ló sọ wọ́n di mílíọ̀nìà ní Lẹ́kì àti àgbègbè rẹ̀. Ó ní kì í ṣe Lẹ́kì nìkan pàápàá, káàkiri Èkó ni Tinubu ti sọ àwọn Ibo di bàbá. Eléyìí ti fi Tinubu lọ́kàn balẹ̀, ó sì ti mọ̀ pé bí ọ̀rọ̀ bá di ti ìdìbò, òun yóò rí ìbò àwọn Ibo mú lọ́dọ̀ wọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àdúgbò náà ni yóò sọ ọ̀rọ̀ òun dáadáa. Àfi tí pé lójijì ni ọ̀rọ̀ yí bírí nígbà tí Òbí jáde wá, tí àwọn ọmọ Ibo sì bẹ̀rẹ̀ sí í kọrin kiri pé àwọn kò ní í tẹ̀lé Tinubu, Òbí lèèyàn táwọn tí àwọn ń bá lọ. Kó tóó dìgbà náà pàápàá, nǹkan kò rọgbọ láàrin Tinubu àti àwọn òǹtajà tí wọ́n jẹ́ ọmọ Ibo lẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀nà ni wọ́n sì máa ń gbà láti fi han Tinubu pé àwọn kò bá a ṣe. Eléyìí hàn nínú ìbò tí a dì kọjá àti èyí tí wọ́n dì lọ́dún 2015 pàápàá, nígbà tí àwọn ọmọ Ibo yìí dìbò fún ẹni tí PDP fà kalẹ̀, tí wọ́n ní àwọn ò dìbò fún APC nítorí Tinubu. Ọ̀rọ̀ yìí di ìbínú, ó di ohun tí ọba Èkó, Ọba Rilwan Akiolu ń dá sí, tó ní ọmọ Ibo tí kò bá dìbò fún àwọn, òkun ni yóò gbé lọ. Ọ̀rọ̀ náà dá họ́wùhọ́wù sílẹ̀, ṣùgbọ́n wọ́n tètè da aṣọ bo kinní náà kó tóó dariwo gidi. Lóòótọ́, nígbà tí Tinubu ti pinnu láti du ipò ààrẹ Nàìjíríà lásìkò ìdìbò tó ń bọ̀ ló ti ṣe dáadáa rẹpẹtẹ sí àwọn Ibo Èkó àti àwọn mí-ín. Síbẹ̀ àwọn tí wọ́n wà lẹ́kọ̀ọ́ kò gbà. Wọ́n ní ìbò tó ń bọ̀ ló ṣe ń wá àwọn ní ọ̀rẹ́ àpàpàǹdodo.
Wọ́n ní bó ṣe jù bẹ́ẹ̀ lọ, àwọn kò ní í dìbò fún un. Kò pẹ́ ni wọ́n gbé fídíò kan jáde. Fídíò náà jẹ́ ti ìyàwó rẹ̀, ìyẹn Olùrẹ̀mí. Nínú fídíò náà, ariwo àti ìbínú burúkú ni Tinubu fi ń sọ̀rọ̀, tó ní àwọn làwọn máa jogún gbogbo ọmọ Ibo Èkó, bí wọ́n kọ́lé, bí wọ́n ralẹ̀, bí wọ́n ra mọ́tò, bí wọ́n ra ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì, àwọn làwọn yóò jogún wọn. Ọ̀rọ̀ inú fídíò náà ti di ohun tí àwọn ọmọ Ibo tí wọn kò gbọ́ Yorùbá dáadáa ń wá àwọn tí wọn yóò túmọ̀ rẹ̀ fún wọn láàrin wọn. Wọn kò sì fojú rere wo Rẹ̀mí pẹ̀lú ọ̀rọ̀ náà. Ohun tí wọ́n sì ń sọ ni pé ohun tó wà nínú Tinubu ní Rẹ̀mí sọ jáde. Bí wọ́n bá lè di ààrẹ Nàìjíríà, wọn yóò fojú àwọn Ibo Èkó gbolẹ̀ gidi ni. Nígbà tí ọ̀rọ̀ Òbí ti wá sílẹ̀ yìí, níṣẹ́ làwọn èèyàn náà díjú mọ́rí. Wọ́n ní ní tàwọn o, Òbí ló níbò, àwọn yóò sì tún fa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ́ra, nítorí bó bá jẹ́ ti owó ni, àwọn ti ṣetán láti ná an. Ìdààmú wà fún Tinubu àti àwọn èèyàn rẹ̀ lórí ọ̀rọ̀ yìí, nítorí yàtọ̀ sí pé wọ́n lè má ríbi bá wọ ilẹ̀ Ibo láti rí ìbò níbẹ̀, àwọn Ibo tó wà ní Èkó náà ti tún ń lérí léka pé àwọn kò ní í dìbò fáwọn. Eléyìí yóò sì dín gbogbo ìbò tí wọ́n ti gbójúlé kù. Ọ̀rọ̀ náà lè má rọgbọ rárá. Ohun tó fà á tí wọ́n fi ń wá Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Rivers, lójú méjèèjì rèé pé tó bá ṣe àtìlẹ́yìn fún Tinubu, yóò lè báwọn kó ọ̀pọ̀lọpọ̀ gómìnà nílẹ̀ Ibo mọ́ra tí wọn yóò sì ṣe tòun, pàápàá nígbà tí Rotimi Amaechi tí bá ṣe iṣẹ́ náà ti pa Tinubu tì pẹ̀lú àgbélébùú rẹ̀, tí inú ń bí pé ọ̀nà tí Tinubu gbà tó fi rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ APC mú kì í ṣe ọ̀nà tó dára. Inú bí ọkùnrin Amaechi yìí débìí pé èèyàn kò tilẹ̀ mọ̀ pé inú ẹgbẹ́ APC ló wà mọ́. Bí gbogbo eléyìí sì ṣe ń lọ fáwọn Àtìkù àti Tinubu, bẹ́ẹ̀ ni ariwo àti òkìkí Peter Obi ń gbilẹ̀ sí i. Èyí tó sì le koko jù nínú ọ̀rọ̀ náà ní ti àwọn ọ̀dọ́, àwọn ọmọdé tó dà bíi pé àwọn ti múlẹ̀ pé Òbí yìí làwọn ń bá lọ láti ìgbà tí ọ̀rọ̀ EndSARS, ìyẹn ìwọ́de tí àwọn ọ̀dọ́ wọ̀nyí ṣe láti fi lé àwọn ọlọ́pàá SARS lọ lọ́dún 2020, ti rí bó ti rí làwọn ọ̀dọ́ náà ti kọ̀yìn sí gbogbo ohun yòówù tó ní í ṣe pẹ̀lú Tinubu tàbí Buhari. Nígbàgbọ́ àwọn ọmọ náà títí dòní yìí ni pé àwọn kan wà tí àwọn sójà yìnbọn pa nínú àwọn. Bó tilẹ̀ jẹ́ àwọn sójà àti ìjọba Nàìjíríà takú pé kò sẹ́nìkan tó kú níbẹ̀, àwọn kò sì yìnbọn tó lè pààyàn, àwọn kan lé àwọn ọmọ náà kúrò níbẹ̀ ni. Àwọn ọmọ yìí kò dariji ìjọba Buhari, wọ́n sì kórìíra Tinubu nítorí wọn kò gbà pé kì í ṣe ọmọ rẹ̀ ló ní tóògèètì Lẹ́kì tí wọ́n ti ń gbowó níbi tí ìjà náà ti dé náà. Láti ìgbà yìí ni wọ́n ti kan ọ̀rọ̀ Tinubu mọ́nú, wọn kò sì fẹ́ẹ́ bá a ní kinní kan ṣe pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ẹ́ bá ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣe, wọn kò sì tí ì mọ ẹgbẹ́ tí wọn yóò bá ṣe. Àfi bí wọ́n ṣe gbọ́ pé Peter Obi jáde, àwọn tí wọ́n sì ti gbọ́ orúkọ rẹ̀ nínú wọn bẹ̀rẹ̀ sí í sọ fáwọn tí wọn kò gbọ́ tẹ́lẹ̀. Wọ́n ní nígbà tó fi ń ṣèjọba ìpínlẹ̀ rẹ̀, ó ṣèjọba náà dáadáa, bẹ́ẹ̀ ni kì í ṣe lára àwọn gómìnà tí wọ́n máa ń ṣe bíi páwọn ní Ọlọ́run. Ohun tó mú kí àwọn èrò bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé rèé, àwọn ọ̀dọ́ sì pọ̀ lẹ́yìn rẹ̀ ju ẹnikẹ́ni nínú àwọn tó ń du ipò ààrẹ yìí lọ. Ìjayà kan lélẹ́yìí láyè ọ̀tọ̀, nítorí lẹ́yìn tí wọ́n ṣe ètò ìforúkọsílẹ̀ fáwọn olùdìbò tán, wọ́n rí i pé àwọn ọ̀dọ́ yìí ni wọ́n pọ̀ jù nínú àwọn tí wọ́n ní ìwé ìdìbò lọ́wọ́, tí ẹnu wọn bá sì kò láti dìbò fẹ́nìkan, tọ̀hún ni yóò wọlé, nítorí ìbò rẹ̀ yóò pọ̀ ju tàwọn tó kù lọ. Ní ti Tinubu pàápàá, Nǹkan míì tilẹ̀ tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá níbi tó kó ìdààmú tuntun míì bá a. Olórí àwọn Afẹ́nifẹ́re, Bàbá Ayọ̀ Adébánjọ, kò fi ọ̀rọ̀ bò, níṣẹ́ ló ń pariwo tantan pé kì í ṣe Yorùbá ní ipò ààrẹ kan lọ́dún 2023, àwọn Ibo ni. Ó ti sọ bẹ́ẹ̀ láìmọye ìgbà pé Yorùbá ti ṣe olórí Nàìjíríà, wọ́n ti ṣe igbákejì olórí, bẹ́ẹ̀ ni àwọn Haúsá ti ṣe, Niger Delta náà ti ṣe. Tó bá wá jẹ́ à ń fẹ́ nǹkan tí yóò mú ìṣọ̀kan wà ní Nàìjíríà lóòótọ́, Ibo ló kàn, kì í ṣe Yorùbá rárá. Pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ lára ẹgbẹ́ Afẹ́nifẹ́re làwọn náà ti ń kọrin náà kiri. Wọ́n sì ti sọ̀rọ̀ náà débìí pé àwọn màjèsí ìlú kan ti fara mọ́ ọn lóòótọ́ pé Ibo ní ipò ààrẹ kan, kì í ṣe Yorùbá. Bí àwọn yìí bá sì ti sọ eléyìí, ohun tó ń túmọ̀ sí létí ẹni gbogbo tó ń gbọ́ ọ, pàápàá àwọn ọ̀dọ́ yìí, ni pé Òbí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà fara mọ́. Ipò tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ sì wà nínú ọ̀rọ̀ yìí kò farasin fún gbogbo àwọn tí wọ́n fẹ́ẹ́ du ipò ààrẹ yìí, ó sì jẹ́ ìjayà fún Tinubu àti Àtìkù. Yàtọ̀ sí pé Ọbásanjọ́ ń pe àwọn àgbààgbà, àwọn tí wọ́n ti ṣe olórí Nàìjíríà rí àti àwọn tí wọ́n ti di ipò pàtàkì mú nínú ìjọba, òun fúnra rẹ̀ ti bá gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀. Ojú kan náà ni gbogbo wọn wà báyìí. Peter Obi ni wọ́n ń ṣiṣẹ́ fún. Lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde olórí ẹgbẹ́ Labour fún àpapọ̀ ilẹ̀ Yorùbá, Olóyè Akin Ọ̀ṣùntòkun ni. Ọ̀ṣùntòkun yìí, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Ọbásanjọ́ tó sún mọ́ dáadáa ni. Yàtọ̀ sí pé ó ti bá bàbá náà ṣiṣẹ́, gbogbo ohun yòówù tí Ọbásanjọ́ bá dáwọ́ lé, iwájú lòun náà máa ń wà, tí kò sì ní ẹlòmí-ín tó ń tẹ̀lé láti ìgbà tí òṣèlú yìí ti bẹ̀rẹ̀ ní 1999 ju Ọbásanjọ́ lọ. Òun ló ń ṣètò àkóso ètò ìdìbò fún Òbí ní ilẹ̀ Yorùbá níbí. Yàtọ̀ sí òun, ní gbàrà tí wọ́n fa Òbí kalẹ̀ pé kó dupò ààrẹ, ẹni tó fi orúkọ rẹ̀ ránṣẹ́ ní Ọmọọba Dọ́yìn Òkúpè. Bẹ́ẹ̀ Òkúpè yìí náà lára àwọn tí kò kúrò lẹ́yìn Ọbásanjọ́ láti 1999 ni. Ọ̀pọ̀ ètò Ọbásanjọ́ àti ìgbésẹ̀ yòówù tó bá gbé, iwájú ni Dọ́yìn Òkúpè yóò wá, kò sì sí ẹni tí kò mọ̀ ọ́n mọ́ Ọbásanjọ́. Ní ìdí èyí, ọ̀kan nínú àwọn tó gbé ètò ìdìbò Òbí lórí gan-an ni. Ìtumọ̀ èyí sì ni pé ní gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Òbí nílẹ̀ Yorùbá, àwọn èèyàn Ọbásanjọ́ yóò wà ní ẹ̀gbẹ́ kan, bẹ́ẹ̀ ni àwọn Afẹ́nifẹ́re náà yóò wà ní ẹ̀gbẹ́ kejì. Èyí kò lè jẹ́ kí nǹkan rọrùn fún àwọn Àtìkù àti Tinubu. Àwọn náà sì mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń múra ní gbogbo ọ̀nà láti wá àwọn tí yóò bá àwọn kojú Òbí nílẹ̀ Yorùbá níbí. Nítorí níṣe ni wọ́n rò pé kò ní ríbi bá wọlé tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú Ọbásanjọ́ àti àwọn Afẹ́nifẹ́re lẹ́yìn rẹ̀ yìí, ọ̀rọ̀ náà ti di ìjayà fún wọn. Ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn ọ̀dọ́ kan ṣe ìwọ́de ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bí àwọn sì ti ń ṣe tiwọn lọ́wọ́ ni àwọn mí-ín ṣe ní Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ohun tó ń ya àwọn èèyàn lẹ́nu jù ni bí àwọn èrò ti pọ̀ tó tí wọ́n kópa nínú ìwọ́de náà ní Abẹ́òkúta. Níṣẹ́ ni àwọn èrò tì bíi omi, tí wọ́n sì ń wọ́ lọ láàrin títì, tí wọ́n ń pariwo pé tí Peter Obi yìí làwọn ń ṣe. Èrò Ìbàdàn sì tún pọ̀ ju ti Abẹ́òkúta lọ. Bí wọ́n sì ti ń lọ làwọn èèyàn ń jáde sí wọn pé Òbí làwọn náà ń tẹ̀lé ní tàwọn. Àwọn tí wọ́n ṣètò ìwọ́de yìí ń sọ bí wọ́n ti ń rìn lọ pé àwọn ń ṣe é láti fi han gbogbo àwọn tí wọ́n ń pariwo pé àwọn kò ní ibùdó tàbí pé àwọn kò ní èrò lẹ́yìn, láti jẹ́ kí wọ́n mọ̀ pé Òbí tí wọ́n ń wò yẹn o, gbogbo ọ̀dọ́ ló wà lẹ́yìn ẹ̀, ìbò àwọn ọ̀dọ́ ni yóò sì gbé e wọlé. Bẹ́ẹ̀ ní tòdodo, àwọn ọ̀dọ́ ni wọ́n wà nínú àwọn tí wọ́n ń rìn kiri ìlú yìí, Wọ́n sì pọ̀ tó láti ṣẹ̀rùba Àtìkù àti Tinubu, nítorí wọ́n rò pé èrò bẹ́ẹ̀ lè jáde nítorí Òbí yìí láéláé. Ohun tí ọ̀rọ̀ yìí túmọ̀ sí báyìí ni pé ìbò tí wọn yóò dì lásìkò tí a bá fẹ́ẹ́ dìbò ààrẹ yìí, ọ̀nà mẹ́ta ni yóò pín sí. Ọ̀nà àkọ́kọ́ ní ti àwọn tí wọn yóò dìbò nílẹ̀ Haúsá, níbi tó ti ṣeé ṣe kí Àtìkù rí ìbò tó pọ̀ jù mú, àti àwọn tí wọn yóò dìbò ní ilẹ̀ Yorùbá, níbi tó ti ṣeé ṣe kó jẹ́ ìbò tí Tinubu ni yóò pọ̀ jù, pẹ̀lú àwọn tí wọn yóò dìbò ní ilẹ̀ Ibo, níbi tó ti jà báyìí ni pé kò sẹ́ni tí yóò rí ìbò púpọ̀ kó nílẹ̀ Ibo ju Peter Obi lọ. Obi ní èèyàn gidi nílẹ̀ Haúsá tó ti ṣègbákejì rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ àgbègbè náà tí wọ́n lè dìbò, ẹ̀yà Ibo pọ̀ nínú wọn gan-an. Lóòótọ́ ni Àtìkù fi ẹsẹ̀ rinlẹ̀ dáadáa nílẹ̀ Haúsá, igbákejì tí Tinubu náà sì mú, ọkùnrin ńlá kan nínú òṣèlú àdúgbò náà ni. Ṣùgbọ́n ohun tí bá ń dùn nínú àwọn méjèèjì yìí ni kí Peter Obi má tún bá wọn pín nínú ìbò àdúgbò náà rárá, kí ìbò náà lè jẹ́ láàrin Tinubu àti Àtìkù nìkan. Ṣùgbọ́n kò jọ pé èyí yóò ṣeé ṣe o. Ìdààmú gidi ni kinní náà sì jẹ́ fáwọn àgbà òṣèlú yìí, nítorí àwọn náà kò mọ ibi tọ́rọ̀ yìí fẹ́ẹ́ já sí mọ́.